Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Àwọn òwe kan ni mo tún fẹ́ sọ̀rọ̀ ní pẹ̀lú òní. Òwe tó máa ń sọ pé nǹkan wa ò ń di méjì kínú bí wa. Ó depend lé nǹkan náà. Nǹkan èèyàn lè di méjì tí ó wáyé pé ọkọ èèyàn fẹ́ fẹ́ yàwó léèyàn, inú máa bí èèyàn gan. Torí obìnrin jẹ́ pé méjì kò dénú. And the only thing ni pé inú èèyàn nìkan nìyàn mọ̀ ńgbà mí. Èèyàn mọ̀ inú ẹni tó fẹ́ fẹ́ léèyàn nígbà mí. Èèyàn mọ̀ motive tó ń gbé bọ̀ sígbéyàwó yẹn. Then kò sí obìnrin tó máa bá ọkọ ẹ̀ jìyà, jìṣẹ́ tó máa fẹ́ kí ọkọ òun fẹ́ ìyàwó mi lé òun. Bẹ́ẹ̀ bó kẹ́ jọ ṣiṣẹ́, kẹ́ kọ́lé, bóyá ilé méjì, kí ọkọ ẹ wá lọ gbé ìyàwó mi wá kó fẹ́ gbé sí ilé tí ẹ jọ ṣe iṣẹ́ fún. Or àwọn ọkùnrin mìí tó tiẹ̀ tún máa ń stoop very low, tó jẹ́ pé ọmọ ọ̀dọ̀ ìyàwó wọn ló máa fẹ́ lé ìyàwó wọn. It's like bẹ́ẹ̀ pé kí ìyàwó náà lọ lóyún fún gate man, how would they feel? But ọkùnrin gbà mí, they are selfish. Wọ́n dẹ̀ wà polygamous in nature. Nǹkan tí nǹkan yẹn lè di méjì kí inú má bíyàn ni pé tí wọ́n bá kọ́lé méjì, inú ò lè bíyàn. Tí wọ́n bá ra mọ́tò méjì, inú ò lè bíyàn. Kí wọ́n gba degree méjì, inú ò lè bíyàn. Kí wọ́n bímọ méjì, inú ò lè bímọ. Bóyá ẹni tó bímọ kan tí Ọlọ́run tó wá pèsè kejì fún, inú èèyàn máa dùn. A lot of things, jewelry, kó ra kejì, inú èèyàn máa dùn. Kó ra àpò ìrẹsì sí, k'Ọlọ́run tó fún ẹ lówó kó ra àpò ìrẹsì kejì sí, inú èèyàn máa dùn. But kì í ṣe bí ẹni pé kí wọ́n fẹ́ fẹ́ yàwó léèyàn. Kò sí ẹni tí ó máa sọ pé inú òun dùn. Ẹ má yẹ ká tanra wa jẹ. The only thing ni pé gbà mí, èèyàn ò ní choice. Then a lot of obìnrin náà tó bá fẹ́ lé ìyàwó, ìyálé, tó máa ní kò sí nǹkan tí ojú ò rí rí, ṣebí ọkọ àwọn ni, ẹ jẹ́ kó fẹ́ fẹ́ kẹta lé, ẹ wá rí ìjà rẹpẹtẹ. So pé tí obìnrin bá pé méjì nílé ọkọ èèyàn, pé inú ò ní bíyàn, inú máa bíyàn o. Ẹ má yẹ ká tanra wa jẹ because ọkùnrin kò lè satisfy obìnrin méjì equally. Bí ìlànà àwọn Muslim tó máa ní tó bá lè ṣe déédé, kò sí bí ọkùnrin ṣe lè ṣe déédé láàárín ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, ṣó tiẹ̀ ṣe ṣe déédé pẹ̀lú ìyàwó kan? Because gbogbo nǹkan tó ń ṣe nílé tẹ́lẹ̀ ó máa dínkù. Ó máa máa lọ ṣe oúnjẹ tó ti tò, wàá tún fẹ́ máa rántí ìyàwó kan níta pé ó fẹ́ ní láti fún lóúnjẹ. Ìgbà míì pàápàá ìyàwó tó bá tún wá fẹ́ léèyàn, ìyàwó kejì, bóyá ìyálé bímọ mẹ́rin, àwọn wọ́n lè bímọ mẹ́jọ. So báwo ni nǹkan yẹn ṣe máa di méjì tí ní ò ṣe ní bíyàn? Òwe ayé àtijọ́ nìyẹn. That's why some people will sọ pé kéku má jẹ sèse ni wọ́n á fi ṣàwàdànù. A lot of people will sing it, they will go crazy and do anything for the ẹni tó fẹ́ fẹ́ lé. Ọlọ́run máa mú gbogbo wa. Ọ̀pọ̀ ọ̀pọ̀ lórí ibi tútù ó bá sílẹ̀ ọ̀rọ̀ àwọn obìnrin míì. Then mo kàn máa tún eléyìí sí ni. I have a friend náà tó yẹ pé ìgbà tí ọkọ ẹ fẹ́ tó fẹ́ ní kejì, tí gbogbo èèyàn sọ pé má fẹ́ máa yẹn o, pé kinní kan kinní kan ló máa fẹ́ ni, òun máa lóyún, ó dẹ̀ lóyún, ó dẹ̀ bímọ fún máa yẹn, máa yẹn gbalé fún níta. Everything was lovey dovey. Ìgbà tó wá fẹ́ fẹ́ ìyàwó kẹta lé, ariwo wá ta. So mo á rán létí pé ìgbà tó fẹ́ fẹ́ ilé ìyálé ẹ, ṣé o rò pé yẹn gọ̀ ni? Àbí o rò pé kò dùn tó welcome ẹ wọlé? Ó máa dùn pé ọkọ òun tó ń rò pé love òun, ó máa máa share love yẹn between two people. Nísìnyí wọ́n fẹ́ fẹ́ kẹta inú wa ń bí ẹ, ó máa fi ṣóṣo, máa fi para ni o. Kíní yẹn bínú. But I don't care, I will tell you the truth. Truth ńgbà mí ó máa ń hurt. So bóun kò gbọ́, bóun kò máa gbọ́, but èèyàn lè sọ pé kí nǹkan yẹn di méjì kí inú má bíyàn pẹ̀lú material goods. Bẹ́ẹ̀ irun pé o ṣí company kan sí, k'Ọlọ́run tún gbé ẹ sọ́wọ́ ẹ sókè kó tún ṣí company mi, inú èèyàn máa dùn. O kọ́lé méjì, inú èèyàn máa dùn. O ra ilẹ̀ méjì, inú èèyàn máa dùn. O travel lọ́dún yìí sí, o tún fẹ́ travel second time for vacation, inú èèyàn máa dùn. But kì í ṣe bí ẹni pé kóbìnrin pé méjì o. Inú ọkùnrin yẹn máa dùn because ọkùnrin selfish. But ìyàwó tó fẹ́ fẹ́ yàn, tó fẹ́ fẹ́ ìyàwó tuntun lé ìyálé, ẹ má yẹ ká tanra wa. Ẹlẹ́ran ara ni gbogbo wa, inú èèyàn lè dùn sí. The only thing ni pé èèyàn lè má lè ní any say, and we've seen it. I remembered my grandmother, máa fi ṣe example. Ìjọ́ tí ọkọ ẹ̀ tó gbé ìyàwó wọlé, my grandmother left him. Wọ́n bẹ̀ tí, ó ní no.
Ó ní because torí bá ń fọ́ òun sìn, òun mọ̀ pé orí ń fọ́ òun ni. Tó bá gbé lòmíì dé sí wọn, á máa rò pé bóyá òun ló forí fífọ́ yẹn náà, máa rò pé ìyáálé òun ló forí fífọ́. So òun ò ráyè drama yẹn. She left my grandfather and she never went back because ó ní principle. Àwọn míì máa sọ pé nǹkan tó ṣe yẹn wrong, but for peace ẹ̀, nǹkan tó àgbàlagbà ni. My grandmother lived to be 99 before she died. Imagine tó yẹ pé ó dúró ti grandpa mi, bóyá ló máa live to that age, but she left. Ó ní reason tó fi fi bàbá sílẹ̀ ńgbà yẹn, but I cannot blame him because nílé ayé ìsìn, àwọn tó bá tún fẹ́ lé ẹ lọ́tún máa gbógun ju ìwọ tó bá lé lọ, wọ́n tún máa fẹ́ ṣe rival pẹ̀lú ẹ. Gbogbo nǹkan tó kọ yẹn bá ń ṣe fáwọn ọmọ tó bá ń lé, wọ́n fẹ́ kó ṣe fáwọn ọmọ àwọn náà. Ọlọ́run má mú gbogbo wa bọ̀. Kóbìnrin pé méjì, inú máa bíyàn o. Òwe ayé àtijọ́ ni gbogbo yẹn. Kí lè pé méjì, inú lè má lè bíyàn. Kíyàn ríṣẹ́ méjì, bóyá èèyàn ní part time, tó wá rí part time, inú èèyàn máa dùn pé èèyàn máa earn extra money, but kì í ṣe bíi tóbìnrin, torí ọkùnrin pàápàá kò lè gbà á kíyàwó ẹ̀ kó máa nálè, kó wá sọ pé tí nǹkan yóò bá di méjì, kí inú máa bí yàn. Ọkùnrin yẹn máa ń jealous ju obìnrin lọ. Ọlọ́run ò ní mú gbogbo wa. Òwe ayé àtijọ́ ni mostly àwọn òwe yẹn. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá rántí wọn, I will be talking about it. But check me on Instagram and TikTok too. And I'm going to start doing health topics on TikTok. Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ tó máa mú wa. Peace out. Ire o.